Káàbọ̀ padà láti abala àwọn amúlùúdùn. A lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tó jẹ́ kí á darapọ̀ mọ́ lówùúrọ̀ ọ̀la bí ó ṣe máa mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ́ wa. Èyí tó kù báyìí náà ni kí a kan lo abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé abala yìí náà láti máa ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí a sì máa ń gbé àwọn àlejò wá tí wọ́n bá wa pẹ̀kẹ́lù. Ní ọdún tó kọjá, a mẹ́nu bà irúfẹ́ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó tún, àwọn Yorùbá ní ó tún rúgbó bọ̀, nítorí pé kíni, ní kòpẹ́kòpẹ́ yìí òun ni wọ́n tún kéde fífi owó kún owó iná mọ̀nàmọ́ná. Ẹ má gbàgbé pé ní ọdún tó kọjá, nígbà tó di àárín kan, wọ́n ní àwọn ti dá fífi owó kún, àwọn dá dúró fún ọ̀sẹ̀ 2 àkọ́kọ́. Nígbà tó yá, wọ́n tún sún síwájú. Àmọ́ lọ́rọ̀ rẹ̀ yìí ní báyìí, wọ́n tún ti wá fi owó, wọ́n tún fi kún owó náà. Níbo gan-an là ń lọ lórílẹ̀‐èdè yìí? Ìgbà tí wọ́n ní wọ́n dá dúró, kí ló tún fa sábàbí tí wọ́n fi ní ó dá ọ ní báyìí àwọn tún fi owó kún? Òun náà ní nǹkan tí a ó mọ yẹ̀wò lónìí. Àlejò wa tí a ó sì jọ mọ yànnàná ọ̀rọ̀ tòní, orúkọ wọn náà ni Ayọ̀rìndé Kọ́láwọlé. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ kú dédé wò, ẹlẹ́ ìyá wa, ẹ kú ètò.
Tọ́ lẹ́ẹ̀kan sí i, a tún dúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa. Gẹ́gẹ́ bí àkòrí ọ̀rọ̀ tí a fẹ́ mọ mẹ́nubà lónìí, ó ní ṣe pẹ̀lú àfikún
owó iná mọ̀nàmọ́ná.
Ẹ náà mọ̀ pé kò ṣẹ̀ṣẹ̀ wà ní òde, àti ọdún tó kọjá òun ni lọ̀rọ̀ yìí ti wà, tó fi di pé àwọn tó jẹ́ àwọn àjọ tó ń rí sí àwọn òṣìṣẹ́ UNLC, wọ́n tiẹ̀ ní ìgbàgbọ́ pé àwọn fẹ́ yanṣẹ́lódì lórí àfikún owó náà yìí, tí ìjọba sì ń da àwọn kọ́kọ́ gbégi lé náà fún ọ̀sẹ̀ 2, tí ó sì tún wá padà wá di pé ó tún wá jẹyọ. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan láàrin ìlú, tẹ́ jẹ́ ìkan láàrin ìlú, àti gbogbo bó ṣe ń lọ ní ìwòye tiyín, kí lẹ̀yin rò pé ó tún fa ìrújáde
àfikún owó náà Ẹ ṣe.
mọ̀nàmọ́ná yìí?
Ká tó kọ́kọ́ máa lọ sí bóyá àfikún owó náà bá àfikún owó náà, ẹ jẹ́ á kọ́kọ́ lọ wo bó ní iná gan ṣe dé orílẹ̀-èdè wa. A wò pé gbà tí generation iná tí ó dé sí Nàìjíríà, Marina ni wọ́n ti kọ́kọ́ generate iná Nàìjíríà ní 1896. Nígbà yẹn, bí ọ́fíìsì GO tí wọ́n kàn bíi pé ọ́fíìsì ní Marina, ọ́fíìsì àwọn òyìnbó ní Marina ni wọ́n kàn ti ṣe jẹ́ wọ́n generate iná yẹn bẹ́ẹ̀. But nígbà tó máa di 1929, it became a public utility company tí wọ́n ti lè máa pínná ká
káàkiri.
Káàkiri.
Nígbà náà ni wọ́n wá ní United African Company, UAC, through their public work department tí wọ́n pè ní PWD, in collaboration with Electricity Company of Nigeria, ECN, wọ́n ń pèsè iná ńgbà náà. Ìgbà tó di ní April 1st, 1972, àwọn méjèèjì merge. Wọ́n di kan, òun ló metamorphose tó di National Electric Power Authority tá à ń pè NEPA. NEPA Bẹ́ẹ̀ bọ́mọ tuntun lónìí yẹ bá yà bá pa
NEPA gbà wọn.
Up NEPA.
NEPA òun ló di kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Nígbà tó di 2005, nígbà tó Ọbásanjọ́ débẹ̀, Ọbásanjọ́ débẹ̀ 99, ó wá wò pé àwọn nǹkan ìjọba, báwọn èèyàn ṣe ń lò ó, wọn ò ṣe dáadáa. Wọ́n rí i pé NEPA náà ò ṣe kójú òṣùwọ̀n bóyá kó ṣe. Wọ́n kó tá a bá fún aládàáni, bóyá yóò dáa.
Wọ́n yí orúkọ rẹ̀ padà ńgbà.
Wọ́n wá ńgbà náà, wọ́n wá wò pé ká tó lè àkànlè déédéé kan sọ pé a gbé fáládàáni, àkọ́kọ́ ṣe bí ìgbà tá a bá ń ṣe bí iléeṣẹ́ okòwò. Òun náà fi wá sọ di power holding company, become a holding company, ó di company. Nígbà tó di bí gẹ̀rẹ́gẹ̀rẹ́ ìgbà yẹn ni wọ́n wá sọ pé wọ́n pe kinní kan ní unbundling, wọ́n pe sí wẹ́wẹ́. Ẹyọ kan ní tẹ́lẹ̀, wọ́n wá sọ di 18. 18 yìí, generation, àwọn táwọn pè ní gencos, generation companies, wọ́n jẹ́ mẹ́fà. Transmission ó jẹ́ ẹyọ kan. Distribution ó jẹ́ 11. Àwọn 11 yẹn ló fi jẹ́, ó jẹ́ 11 distribution. Kí wá ló wá fa wàhálà náà yìí tó di pé ó wọ́n sí i? Wọ́n náà máa ń ta náà ni, pé wọ́n máa ń wọ́n tà ní, àwọn tó ń generate ẹ̀ ó tà, àwọn tí ó sì distribute náà ó rà.
Wọ́n rà.
Àmọ́ a gbọ́ pé wọ́n ń rà, wọ́n ń tà, wọ́n ṣe. Ṣé à ń rí iná náà lò ní?
Tọ́.
Ẹja kọ́kọ́ béèrè, ǹjẹ́ à ń rí lò? Gbogbo ń gbà tá àwọn kan sọ̀rọ̀ ní ìsìn pé àyínà tọ̀dọ̀ yín full, tiwa ní full. Èyí wà bẹ́ẹ̀. Àwọn àmọ́ àwọn ìlú kan tó jẹ́ pé bí ọdún 5, 6 báyìí wọn ò lò
Wọn ò níná.
Wọn ò ná rárá.
Àwọn mi ò tiẹ̀ mọ̀ pé iná kan gan wà níbì kan.
wọn tiẹ̀ mọ̀ mọ́. Ẹlòmíì gan láàrin ìlú tá à ń gbé yìí, ó tiẹ̀ kò tiẹ̀ mọ̀ bóyá náà wà. Yóò kàn mọ́ gbọ́ pé àwọn kan pariwo up NEPA ní
Up NEPA,
Òun ò rí.
Yóò bá ṣáàjì fóònù, yóò lọ bí ọ̀dọ̀ àwọn oní
kò sí tó kàn.
Tán ṣáàjì ta.
tó ń ṣe ní 50 50 naira tí ó ti lọ ṣáàjì n tó lò ní yóò mú ó ti ra kí ni wọ́n ń pè rechargeable tí ó fi mọ́ tanná, torí pé iná ìgan náà ààrí lò.
Lamp.
Ṣùgbọ́n nígbà kan rí ẹ ti àti mo ti wá sí ètò tí mo sọ pé ìmọ̀tara ẹni nìkan ni wàhálà ara rí ẹ̀ náà ni. Nígbà tó di 2005 tí wọ́n náà pín iléeṣẹ́ ìka, wọ́n gbìyànjú bóyá kí wọ́n tà á gbà yẹn. Wọ́n dá àwọn, wọ́n gbà pé àwọn òyìnbó kan wá, wọ́n pè wọ́n ní RCM ńgbà yẹn. Àwọn ló wá wà ní àkóso ètò administration of àwọn electricity companies yẹn ńgbà yẹn. Oníkálukú, àwọn kan wà lẹ́kọ̀ọ́, wọ́n wà nìbàdàn, wà ní Benin, wà káàkiri. Àwọn náà ń ṣètò àkóso iléeṣẹ́ pé kí wọ́n fi wò ó ńgbà tí wọ́n bá fi máa gbé fáládàáni. Àwọn iléeṣẹ́ sì wà ńgbà náà tó fẹ́ rà á. Àwọn Manitoba wọ́n wá, àwọn Siemens, àwọn kíní kan electricity káàkiri látàwọn orílẹ̀-èdè, wọ́n fẹ́ wá rà gbà náà. Tá a sì rò pé tí wọ́n bá tà fáwọn èèyàn wọn, bóyá báwọn ti ṣe ń ṣe náà lọ́dọ̀ wọn
pé ajájọ bẹ́ẹ̀ náà
Lọ́hùn-ún, bóyá yóò tún yàtọ̀.
gbé pẹ́ẹ́lí sí yóò dá sí.
níbí.
Ṣùgbọ́n ńgbà tá a máa gbọ́ pé wọ́n máa tà á, Ọbásanjọ́ gbìyànjú tiẹ̀, kò rí i ṣe ńgbà náà, torí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná, àwọn tó jẹ́ àwọn union wọn, wọ́n ń takò pé bẹ́ẹ̀ bá ta, àwọn ti rí àwọn ìlú tí wọ́n ti tà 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 bẹ́ẹ̀ tó jẹ́ pé àbámọ̀ ni wọ́n
Kò dẹ̀ yí padà.
Ló padà gbẹ̀yìn
ló ń gbẹ̀yìn ẹ̀. Wọ́n sọ pa Tanzania, wọ́n sọ àwọn oríṣiríṣi ìlú ńgbà náà pé ẹ mọ̀ ta kìíní, ẹja bẹ́ẹ̀ ṣe ń bá wa bá ṣe ń fọwọ́ yìí, ẹja jọ máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí ìmọ̀tara ẹni kan àwọn olórí wa, ààrẹ tó gbà dé ńgbà náà, Jonathan, òun wò pé kó wọn ta. Ńgbà kan ó tiẹ̀ wà nínú iléeṣẹ́ móhùnmáwòrán kan tí ní ilé ìdárúkọ. Ó sọ fún ẹni tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ńjọ́ náà pé à ńgbà tí ó bá fi di June ọdún tí ń bọ̀, ẹ lọ mú ẹ̀rọ amúnáwá yín tẹ́ wọn generator tẹ́ ń lò ṣe lẹ́ẹ̀ta dànù.
Bẹ́ẹ̀ni, lóòótọ́.
Mi ò rò pé bóyá àwọn yìí ò ti dú lọ rà míì sí generator wọn náà báyìí nísìnyí.
Ó ti pọ̀ sí.
Àwọn ti gbà yẹn á ti bàjẹ́.
Torí pé tí ó ń wò ńgbà náà tó ń wò, òun ò wo kí ni ipa tí kinní yìí ó ní lórí àwọn aráàlú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òun kàn wò pé taba sá ti ta, taba ti ta. So ìgbà tá a sì ti ń lo, tá a ti gbogbo àtìgbà tá a ti ń lo iná bọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ pé ara nǹkan tó yẹ ká máa jàǹfààní lára ìjọba ní kínní.
Bẹ́ẹ̀ ni.
Torí mo mọ̀ gbà tá wà ń kékeré, wọ́n á sọ pé public corporations, àwọn tó jẹ́ nǹkan yìí tá a lè jàǹfààní, public amenities tá a lè jàǹfààní, iná, Social amenities, iná, omi, títì, ọ̀dà, gbogbo ẹ̀.
Social amenities. Ọ̀dà.
Nígbà bá wá gbé nǹkan tó yẹ ká tún jàǹfààní lọ́wọ́ ìjọba tá a gbé sọ́wọ́ aládàáni, kò ní powó ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn báyìí ó sọ pé àwọn náwó sí iléeṣẹ́ ni, ṣùgbọ́n yóò fẹ́ pa owó sápò ara rẹ̀, bóun ni ó sì ti powó, yóò fi kún ni.
Yóò fi kún un.
Tá a bá dẹ̀ la fẹ́ tarú irú àwọn kan fi ọ̀rọ̀ ìmọ̀nàmọ́ná, wọ́n fi ń wé fóònù. Ṣé o pé láyé àtijọ́, fóònù a lè rí ní gbogbo àdúgbò, kó jẹ́ nìkan ni ó ní fóònù tí wọ́n fa wáyà lọlé rẹ̀. Ìgbà yẹn, torí pé NITEL nìkan ni. Ṣùgbọ́n gbàtà tí wàá ní oríṣiríṣi àwọn àjọ tó ń ṣe tẹlifóònù, ó lè wọ̀ lónìí, kó lè yóò dá kó bọ́ sí mi.
ṣe fóònù.
tún bọ́ Sí mi.
Kó rà míì.
Ó sì lè wọ́n wọ̀ kó bọ́ síbòmí. Ṣùgbọ́n ní mọ̀nàmọ́ná ò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹnìkan yìí náà ni.
Káàkiri.
Tá à ń pè ní monopoly, kò sí bá a ṣe lè break monopoly. The only way ọ̀nà tá a fi lè yí ni pé ká wá ọ̀nà ká lọ máa generate iná fúnra wa, ká máa repo epo. Ẹ wo orú ọdún tó kọjá tẹ́ sọ̀rọ̀ pé àwọn Labour Congress, bó bá lò ní lóná tó ló fẹ́ bọ́ sórí epo, àtepo àtiná wọn
Gbogbo ẹ̀
Wọ́n jọ ń rìn ní.
ẹ̀ sókè lẹ́ẹ̀gbà kan náà.
Wọ́n jọ ń rìn ní.
Bíi pé wọn àwọn ìjọba wa ò ní wọn ò ní ìmọ̀lára ń táwọn mẹ̀kúnnù ń là kọjá. Torí ńgbà ẹ bá lẹ múná wá pé kí wọ́n fi owó kún owó náà Ní ìlọ́po 50, ìdá 50 nínú ọgọ́rùn-ún tó pín pé ìdá sí méjì rẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ náà nìsín, ó ti wá dàbí ìgbà tí owó tó o fi raṣọ, owó tó o fi ránṣọ lọ́dọ̀ télọ̀ ó ju owó tó o fi ránṣọ lọ.
Owó tó wá pọ̀ ju tó fi rà lọ.
Lọ.
Torí ń gbòó bá gbalé tó gbalé tó ń san 2,000, 2,000 lóṣù, tó ń sanwó ná 5,000 lóṣù, owó náà tí wá gbowó lé.
Ẹgbẹ̀rún Ṣé ẹ wá wò ó pé bí ìjọba wa bá ṣe ń gbàjọba lọ́wọ́ ara wa pé kì ìjọba ilé ìwọlé o, tíjọba mi bá ti dé, wọn ò kì í fẹ́ tẹ̀síwájú lórí nǹkan tíjọba kìíní ń bá bọ̀? Torí bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, irú interview tí ààrẹ Jonathan, ààrẹ àná, tó ṣe lọ́dún yẹn náà, ó ní pé òun fẹ́ kó jẹ́ pé táwọn ènìyàn bá ti lò ná, bóyá òun lo distributor ilé, ó wá rí pé iṣẹ́ wọn ò dáa tó o, ó lè sọ pé, "Ah, rárá, mi ò fẹ́ lè mọ́, màá bọ́ sí ọ̀dọ̀ àwọn ilé."
Bó o ní
Torí òun sọ pé òun gbàgbọ́ nígbà yẹn pé táwọn èèyàn bá lè máa yí padà bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ kí àwọn tó ní àwọn iléeṣẹ́ wọ̀nyẹn kán sún ṣòkòtò
Pé káwọn náà tún sún ṣòkòtò
wọn lè káràmásìkí.
wọn. Nísìnyí àwọn iléeṣẹ́ tẹlifóònù tá à ń sọ yìí sìn, tó bá ti rí pé èrò wọn ti ń dínkù, àwọn tó ń lo kíní wọn, wọn ò ra káàdì wọn, wọn á tún wọ́gbọ́n dá sí káwọn èèyàn lè ṣé ọ̀rọ̀ ìjọba yẹn, ìfa ìjọba lé ẹnì kìíní lọ́wọ́, ẹlòmíì lọ́wọ́, ṣé kò máa ba nǹkan jẹ́?
Wọ́n tún wọ́gbọ́n dá sí. Ẹ jẹ́ wá ṣàlàyé. Eléyìí ò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba.
Nítorí ara ìdí tí mo tún ṣe sọ bẹ́ẹ̀ ni pé tá a bá ṣàkíyèsí, àkíyèsí tèmi nìsín ni pé nígbà tí ààrẹ Jonathan tó fẹ́ kúrò lórí oyè, iná yẹn kò ń ṣe bó ṣe wà nígbà yẹn ló ṣe wà ní ìsìn. Ó ti burú ju ti ìgbà yẹn lọ.
Ìgbà náà lọ.
Ìgbà yẹn, mo ti rántí pé nílé wa, a máa ń ní tó bí wákàtí 18.
But ní ìsìn
Ní ìsìn, ká fi sẹ́nu ká dákẹ́. So ṣé ẹ rò pé ọ̀rọ̀ ìjọba yìí ó pẹ̀ lára nǹkan tó
Ká dákẹ́. Kò ní í ṣe pẹ̀lú ìjọba.
Ẹ ṣáà wò.
Torí wọn kì í gbàgbọ́, wọn ń gbàgbọ́ nínú èrò pọ́lísì ara wọn.
Ẹ ṣe nínú Tó bá jẹ́ pé ìjọba tó wà níbí ní ìsìn, tó bá jẹ́ pé kò tẹ̀lé èròǹgbà tìjọba tó kú òmẹ́ ni, bó ṣe wọbẹ̀ ló yẹ kó ti gbà padà lọ́wọ́ àwọn aládàáni, kó dá padà sábẹ́ ìjọba.
Èyí tó wà nílẹ̀
Àmọ́ ń táwọn yun ṣe lẹ̀, bóyá wọ́n fòfin dè ní o, ni ò ṣe yí padà ni o. Ṣùgbọ́n mo wá fẹ́ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ kan tẹ́ mú jáde pé Jonathan sọ pé òun tó o bá lo iná ẹni, bó o bá lo iná Àjàyí, o lè lo iná dàda lọ́la tàbí kó kúrò lọ́dọ̀ dàda kó lọ Òjó.
Lágbájá.
Iná mọ̀nàmọ́ná ò rí bẹ́ẹ̀.
Báwo ganan tẹ̀sí fẹ́ ṣe gan?
Báwo lọ ṣe fẹ́ ṣe?
Bó o láti ṣe Torí òpó tá a fà, òpó iná tá a fà, òpó kan ló wọ̀ Ṣé àdàdà ó tún wá mú tiẹ̀, yóò tún wá fa òpó ti dàda rèé o, tí mọ̀nàmọ́ná tó tí ọ̀rọ̀ ní
ló wọ̀lú.
Fóònù.
ẹ̀rọ alátagbà ní tó fi ṣe é ṣe ni pé afẹ́fẹ́ ní bá lò.
Afẹ́fẹ́ ni.
Mo lè gbé tèmi sáfẹ́fẹ́. Ṣé náà ṣe gbé sáfẹ́fẹ́ ni?
Kò ṣeé ṣe.
Bí wo bá sì tún ṣe tiẹ̀, á jẹ́ pé bẹ́ẹ̀ ni bá ti ń lo tiẹ̀ lófurufú ní òkè, ìwọ lè gbẹ́lẹ̀ kó lo tiẹ̀ ń bẹ̀, kọ́ mọ́ lo lórí ilẹ̀.
Nísàlẹ̀.
Ṣùgbọ́n kò sí irú àǹfààní bẹ́ẹ̀, kò sáyè bẹ́ẹ̀. Irú iná mọ̀nàmọ́ná ò ṣeé ṣe pé ẹnìkan bíi pé ìgbà tí èèyàn fẹ́ràn ya fẹnu yẹran sábọ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ni ti pé ẹ bó bá wù ọ́ lè lọ bá dàda, bó bá wù ọ́ lè lọ bá nígbà, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ohun tíjọba yẹ kí wọ́n wá jòkó ṣe ni pé kó tó di pé wọ́n tiẹ̀ lọ ta mo fẹ́ ta ọkọ̀, mo ní ọkọ̀ tí mo fẹ́ ta, táyà rẹ̀ ò dáa, ẹ́ńjìnì rẹ̀ ṣe fi omi ń jò lábẹ́, gbogbo ẹ̀ ń ṣe, mo wá gbé sórí igbá, mo ní mo fẹ́ ta. Ṣé bí màá kọ́kọ́ lọ ọbẹ̀, màá wo gbogbo àwọn tí màá túnṣe lára rẹ̀ tí ó fi wu ẹni tó fẹ́ rà á, tí ò ní di pé yóò pọ́sẹ̀ 2 pé ọ̀gá, ọkọ̀ tí mo rà lọ́wọ́ rẹ̀ mọ̀ ń yọ mí
Túnṣe lára ẹni tó máa rà á.
Ló mọ̀ ṣe báyìí.
lẹ́nu Màá túnṣe. Gbogbo ètò tó yẹ kí wọ́n ṣe ní nígbà tí wọ́n fẹ́ fún wa, wọ́n sọ fún wa pé wọ́n ó pín mítà. Bẹ́ẹ̀ bá fún mi mítà, ṣé bí n tí n bá lò ní màá sanwó ẹ̀. Ní báyìí tó kò sí, bí ìgbà téèyàn ń yàgbẹ́ tí ò jẹ ni. Nígbà bá gbalé tí wọ́n kò sí bíìlì tí wọ́n dé, tí wọ́n mú 45,000 wá fún ọ lóṣù.
Ẹ níbi tẹ́ sọ̀rọ̀ dé ló wá tiẹ̀ fẹ́ fún mú mi béèrè béèrè yìí, nítorí àwọn èèyàn á máa sọ pé kò ń ṣe nǹkan tá à ń lò òun ni wọ́n ń gbé owó ẹ̀ wá bá wa.
Gbé wá.
Tí mo wá fẹ́ béèrè ni pé ọ̀nà wo gan-an làwọn iléeṣẹ́ wọ̀nyí ni wọ́n fi ń gbà mọ iye tí àwọn èèyàn iná táwọn èèyàn lò, tó fi wá di pé owó iná tí wọ́n wà mú wá o yóò wá jẹ́ èyí tí ó yẹ pé yóò kàyàn láyà gan tí èèyàn bá rí? Ọ̀nà wo náà ń gbà tán fi mọ̀ pé tọ̀ iye báyìí ni iná tẹ́lẹ̀ yìí lò, iná tẹ́lẹ̀ àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹnìkejì
Bẹ́ẹ̀ lọ pé wọ́n ó ṣàlàyé fún yín lóòótọ́, wọ́n ó ṣàlàyé pé nǹkan báyìí báyìí ni.
Àmọ́ gbà ṣé ẹ̀yin ó lọ ọbẹ̀ kẹ́ lọ ṣèwádìí pé tí wọ́n lò ní lóòótọ́ ni? Ṣé n tí mò ń sọ yé yín? Bẹ́ẹ̀ bá pe ọ̀kan lára wọn wá, bó bá jókòó ní ìsìn báyìí, yóò sọ mọ́nàmọ́námọ́ná, yóò sọ pé ẹ nǹkan báyìí làwọn ń lò. Ṣé ẹ̀yin ó dìde lọ ṣèwádìí pé lóòótọ́ ní tí wọ́n ń lò
Tí wọ́n ń lò nìyí?
Kò lè rí bẹ́ẹ̀. Ńgbà kan wọ́n ní wọ́n ń ṣe mapping, wọ́n mọ wálé, wọ́n mú fóònù, wọ́n mọ tẹ̀ pé wọ́n fẹ́ ya ilé rẹ̀, wọ́n lè mọ tó mọ lò. Ṣé fóònù ni wọ́n fi mọ téèyàn ń lò ni? Ṣé bí mítà ni? Láti ṣẹ̀ǹbáyé mítà wọ́n ń lò. Bó bá ti débẹ̀, bó bá ti kà, ìwọ fúnra rẹ̀ gan ó ti mọ iye tó lò. O lè kọ́ pé lóṣù yìí o ti NEPA wá o, òye báyìí ni wọ́n kọ fún mi, òye báyìí tó bá dòṣù tó ń bọ̀, òye báyìí ni wọ́n kọ, ó yọ síra, wàá fi ṣèṣirò pé òye báyìí wàá ti mọ iye tó fẹ́ gbà. Àmọ́ báyìí kò sí. Ọ̀pọ̀lọpọ̀ mítà tó jẹ́ ti tàtijọ́ tá a lò, wọ́n ní wọ́n pè ó lóko kan tí wọ́n náà pè ńgbà kan, wọ́n ní obsolete, pé wọn ò gbà yún Wọn ò sì gbé mi wá.
Kò bá ti sìn mọ́. Ṣe rí ti ọ̀rọ̀ mítà kókó mi ìfọjọ́ mi ni.
Àwọn wàá jòkó, wọ́n wàá ní pé Wọ́n wàá wò pé àwọn ò lọ ibi tí wọ́n ti torí ní ó níbi station tí wọ́n ti ó ní kinní kan wọ́n ń pè ní grid meter tí wọ́n ti mọ́ lọ ka gbogbo iná tó bá wọ ìlú. Àwọn ó kàn jòkó sójú kan, wọ́n bẹ̀ lọ́bẹ̀ bẹ̀ lọ́bẹ̀ bó
bá ṣe pín sórí everybody.
Sórí oníkálukú. Àwọn kan sì wà náà lóòótọ́ o, ara àwọn karambà ní èèyàn kan wà tó ń jiná lò.
Bẹ́ẹ̀ ni, ìyẹn tiẹ̀ àwọn tiẹ̀ pọ̀, pàápàá jùlọ àwọn míì tó ti fún ní prepaid meter yìí, wọ́n ti yọ, wọ́n wá ń tap.
àwọn Wọ́n ti Tápà pẹ̀lú oríṣiríṣi.
Wọ́n ti yí.
Àwọn míì ò tiẹ̀ ní ìwé rárá, wọ́n bá ṣáà ti dalẹ̀, wọ́n ò gbé náà kọ, wọ́n máa lò ó. A sì rí wọn ládùúgbò, láàárín àwùjọ, láàárín wa. A sì ní sọ bá lọ sọ ní ìsìn, wọ́n sọ ládùúgbò.
Àná lèmi lọ tá ẹ̀.
Gbogbo orú nǹkan yìí bá ó wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ìlú kan wà, ọdún mo rí kà nínú ìwé kan gbà kan, ọkùnrin kan jẹ́ mínísítà ní India, ó jẹ́ mínísítà ètò ọ̀gbìn nígbà kan rí. Ó wá ní oko ńlá, oko náà tóbi. Nígbà wa máa múná lọbẹ̀, ó ṣáà lọ ṣe màkàrúrù náà, wọ́n wá mú ọ lọ ẹ̀wọ̀n rẹ̀ o. Bọ̀ bó bá jẹ́ Nàìjíríà, wọ́n ní ọmọ olówó ni.
Wọ́n máa gbójú.
Wọ́n fojú fò ó.
Tá a bá ní àjọ nítòótọ́ tó ń bójú tó ètò iná mọ̀nàmọ́ná, tó ń bójú tó àwọn àjọ tó ń pinná, tó ń bójú tó àwa tá a ń lo ná, tó ń bójú tó àwọn òṣìṣẹ́ tó wà ń bẹ̀, tí àfi ní lè ṣe màkàrúrù, yóò kíní yóò tó wá lò. Àìmọye ìlú ni òní ná. Bẹ́ẹ̀ bá ti kúrò lórí, ẹ bá lọ ọ̀nà Ifẹ̀ báyìí, gbogbo ìlú tó fi lọ sọ́nà Ifẹ̀ kò sí iná ńbẹ̀. Bẹ́ẹ̀ lọ sí àti ń gbọ́ látọjọ́ yìí, àwọn ìsàlẹ̀ gúúsù ìpínlẹ̀ Ondo, kò sí iná ńbẹ̀. Tá a bá wo àwọn ìlú tó níná tó ń lo náà yìí gan, mi ò rò pé àwa tá à ń lo náà a tó ìdá 20 ìdá àwa tá a wà lórílẹ̀‐èdè.
Ẹ ṣeun. Ẹ wá tún jẹ́ ká wò báyìí. Ṣe rí ní bí ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí, ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ iléeṣẹ́ mọ̀nàmọ́ná yìí, NERC, àwọn tó ń ṣe
àwọn àjọ tó ń bójú tó ètò iná
tó ń rí sí ètò iná yìí, ọ̀gá àgbà wọn jáde pé irọ́ ni o, àwọn ò fi ìdá 50 kún owó náà o. Gbogbo ìròyìn tá a sì ń gbọ́ aláṣùmọ̀ pé wọ́n fi kún nítorí bó ṣe ṣẹlẹ̀ ní ọdún tó kọjá. Kí lẹ̀yin rò pé ó fa awuyewuye àti àríyànjiyàn tó wà láàárín
Ṣe rí, Ọlọ́run á gbà wá lórílẹ̀‐èdè wa yìí. Ṣe rí láyé ńgbà kan tí wọ́n bá fi kún owó epo, ẹ kọ́kọ́ gbọ́ awuyewuye gbà wọ́n máa fi kún owó epo, wọn ò ní fi kún, ìjọba ó wà, wọ́n ní wọn ò ní fi kún. Ńgbà ẹ bá wá rí epo kàn déédéé wọ́n, àwọn èèyàn ò ní répo rà. Àwa láwa máa sọ pé bí wọ́n bá fi kún, kán kúkú fi kún, káṣá ti ríra. Ńgbò bá yá lẹ́ẹ̀kan gbọ́ pé wọ́n ti fi kún owó epo, àtijọ́ ò ní ṣeé ṣe mọ́. Wọ́n ní wọn ò fi kún. Àmọ́ bẹ́ẹ̀ bá lọ ra káàdì ní ọdún tó kọjá, nígbà fẹ́ lọ ra káàdì, wọ́n kọ́kọ́ fún wa ní kinní kan, wọ́n kọ pé nọ́mbà mẹ́ta yìí, nọ́mbà àkọ́kọ́ tó bá ti tẹ̀ tó wọlé, ọ̀tẹ̀ kejì kó wọlé, ọ̀tẹ̀ kẹta tó bá ti wọlé, wọ́n ti migrate ẹ sí new tariff nìyẹn. Nígbà tí wọ́n máa sọ fún kẹ́ máa wo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó wà láàárín ìjọba àtàwọn aládàáni wọ̀nyí. Tó bá wọ́n gbà tí wọ́n wá sọ pé àwọn òṣìṣẹ́, ẹgbẹ́ òṣìṣẹ́ ń jà pé wọ́n ò ní gbà, tí wọ́n á ní kí wọ́n dá kinní padà, wọ́n wá ní òkè o, Wọ́n ó dá padà o, àmọ́ o ò lè load ju 1,500 náírà. Tí o bá gbé old tariff wá, ìwọ lè sáré lọ ra, kó lọ ra bí o ní 30,000, 40, wọ́n wá ní ò lè ra ju yún lọ.
Tọ́rọ́ tí mo pọ́n máa tún gbé sókè níwájú.
Torí wọ́n tún gbé bùlé. Ní ọjọ́ wo tí mo fẹ́ lọ ra káàdì, wọ́n ní wọ́n ò fi kún. Nígbà mo máa lọ ra káàdì, owó tí mo rí bẹ̀ kéré péréte ni. Kò sí ta ló fẹ́ lọ bájà. Ó dàbí pé wọ́n fẹ́ máa lò wá pé ẹja yí wọn báyìí, ká ṣe báyìí, kò sì síbi tá a lè lọ. Àwọn gan tó ń lo mítà, tó gba mítà, owó tí wọ́n ń bù fún wọn ó gọbọi náà ni.
Bẹ́ẹ̀ni, owó gọbọi náà
Àwa tá àwọn tí ò ní mítà, gọbọi ni àṣírí náà lò.
Ẹ kí gan-an la lè sọ pé ó fà á tó wo náà yẹn fi ń wọ́n?
tó Fi ń lọ sókè.
Nítorí wọ́n ní gáàsì ni wọ́n ń lò ní ibi tí wọ́n ti ń generate ẹ̀ gangan gangan.
Tí wọ́n Wọ́n ń lo gáàsì, wọ́n ń lo hydro.
Ibi tí mo ibi ibẹ̀ yẹn mi ìfẹ́ ká pátí orílẹ̀-èdè yìí, Ọlọ́run dé Àwa yìí la lépo, Àwa yìí a ní èédú tá a lè fi ṣe kínní yìí.
iná ọ̀hún. Ọlọ́run kẹ́ wa.
Kí ló dé tó fi wá jẹ́ pé owó náà yẹn ń wọ́n sí i?
Ẹ ṣé.
Àti ok, bóyá tẹ bá ti dáhùn yẹn, màá tún fi kejì sí i.
Ẹ ó dà, ẹ jẹ́ kọ́fì mi náà. Ṣe rí, Ọlọ́run gbà wá sẹ́. Tí àwọn èèyàn bá ti wà ní ipò ìrọ̀rùn, wọn ìrántí
Àwọn tára ní.
Àwọn tára ni. Fún àpẹẹrẹ, ẹnìkan wà ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ kan, mi ní dárúkọ ẹ̀, ó jẹ́ abẹnugan. Nígbà bá ti ń lọ láti ìlú ẹ̀, tó bá ti fẹ́ kúrò, tó bá ti ń lọ ìlú ẹ̀, tó bá ti fẹ́ lọ ìlú ẹ̀ láti capital state yẹn, á gbé generator. Hilux kan ni ó gbé generator tẹ̀lé tí ó lọ tanná fún un. Nígbà bá sì tún ti ń padà jọ Sunday, wọ́n tún gbé generator padà sí olúìlú ibi tó wà.
Á tún gbé dání. Ìpínlẹ̀ ọ̀hún.
Wọ́n lóná, wọn lóná.
Kò sí tó kàn, tára bá ti tu òun.
Èyí ò lè jẹ́ ká mo ń wo senator kan, ó ti ṣe senator ńgbà kan rí, ó gbé sórí Facebook, ah, ó ní ẹ wò ó, mò ń gbádùn báyìí o, ibi báyìí ni mo wà, ó tẹ́ ojú tì mí, òun jẹ inú bí ẹ kò kàn wọ́n, àbá máa jìyà, ebi bá máa pa wá, bá mo yó n tó fa gbogbo kìíní yìí ni. Tó bá jẹ́ pé gbogbo àlà jẹ̀yà yìí tàbí wọ́n ní ìmọ̀lára nígbà bí ọ̀bá sí, wọ́n rówó ra epo tí wọ́n fi tan generator. Ẹlòmíì lè tan generator tẹ̀léra, generator tí ó wà nílẹ̀ ẹlòmíì lè tó mẹ́rin. Mẹ́lẹ̀ bá ti jẹ́ tó bá rẹ̀, wọ́n tún gbọ́ sílẹ̀.
Ẹlòmíì gan, ìjọba ló ń sanwó epo yẹn.
Ìjọba ní sanwó. Ẹlòmíì ò mọye tá a repo. Ìmí ò mọye, ó kàn gbọ́ pé wọ́n ní kò mọ̀. Ẹlòmíì kàn gbọ́ pé náà wọ́n ní kò mọ̀ bọ́n ṣe ń lò kí tiẹ̀ kí náà ṣáà má kú lé ẹ̀ ni, torí pé owó ìwà àwọn owó wa sì ni. Kò sí pé ìfẹ́ aráàlú ò sí nínú àwọn ènìyàn, àwọn olórí wa. Ìfẹ́ aráàlú òun ló fa àìnífẹ̀ẹ́ aráàlú, òun ló fa pé wọ́n fi ń kún lẹ́ni, fi ń kún lọ́la, fi ń kún lọ́jọ́ mẹ́ta. Àwa là ń generate, à ń tà fáwọn orílẹ̀-èdè míì tí wọ́n sì ń lò.
Gbogbo àwọn orílẹ̀-èdè ọ̀hún gan-an nínú
àwọn sì ń níná lò.
Wọ́n rí náà lò.
Àwọn sì tún lọ́hùn-ún, wọ́n sì tún gbófin lẹ̀ débi pé o ò lè lo ná nílòkulò.
Bẹ́ẹ̀ ni.
Pé kò kàn tanná, ẹlòmíì ó tanná yanyanyan lọ́sàn-án. Ìdí tẹ́lòmíì sì fi ń ṣe bẹ́ẹ̀ ni pé ńgbà tó jẹ́ pé alẹ́ tó yẹ kán mú kó lò Kò ní rí lò, yóò sì ti tan náà rẹ̀ lẹ̀.
Kò ní rí.
Ńgbà tí ó bá fi di pé yóò ti jáde kó lé, iná wà wà títàn lẹ̀. Tó bá jẹ́ ìlú tí òfin wà, tí gbogbo ara ti mọ̀ pé ètò ayé àtijọ́ ńgbà wá wà ní kékèké, tí wọ́n bá múná lọ, wọ́n ti sọ pé ní aago sóso báyìí o, sígbà báyìí o, iná ò ní sí o, kẹ́ ẹ lè mọ̀ o.
Bó ṣe yẹ kó wà nìyẹn.
Ìsìn kò sí yùn mọ́ o.
Yóò kàn ṣàdédé lọ ní.
Wọ́n kàn pa ni.
Ndó o bá rí náà lórí náà, ndó o bá rí ọgbà kámú náà nù.
Tó ò rí nù.
Àwa sì rèé, àwa ọmọ Nàìjíríà, a ní Ọlọ́run fi ẹ̀dá kan mọ́ wa. Bọ́nà ìbá di bí omi la ṣe rí. Bó bá fẹ́ korí lọ bí tó bá tì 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 tí ó bá rí, yóò wà bómi ìgbà ni. Survival of the fittest. Tábà ti tì í tì í tì í dógiri, ọmọ Nàìjíríà ó tún fọ́ ògiri, kó ṣáà ti lè survive.
Kó ṣáà ti lọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah, yebi náà ni ò sí.
Ẹ bá dé ìlú Èkó sí, gbogbo àwọn tó ń ta drink nǹkan kan lójú kínní, freezer, AC tó fi ń ṣe kó lè tutù nìyẹn.
Kó lè tutù.
Tó generator Jàre, generator block, Nǹkan tó ń lò nìyẹn.
Èmi ọlọ́ra block. Pé ó ṣáàdì pé kínní.
Ṣáà lè sọ pé ìjọba ò parọ́ lọ́nà míì, nítorí ìjọba máa ń sábà sọ pé bó ṣe fowó kún yẹn nísìn, ìdí tó máa sọ pé àwọn ṣe fẹ́ ṣe fowó kún ni pé táwọn bá ti fowó kún, owó díẹ̀ máa wọlé sí i, àwọn ọ̀nà tó yẹ káwọn ṣe, àwọn á lè ṣe owó.
Sówó dé òun èso
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Owó tí
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀, wọ́n máa ní tí èrè yẹn bá ti wọlé fún ìjọba, ó máa jẹ́ kí ìṣúná wa.
Ìjọba kọ́ ló Ìjọba kọ́ ló ní iná mọ̀nàmọ́ná, ìjọba nípinnu ẹ̀ ní.
Ẹ̀hẹ́, ìpín wọn yẹn náà ni.
Ìjọba nípìn, ọ̀nà tá a fi rówó yàtọ̀ sí kìí pé.
Ok, ṣé ṣé àwọn aládàáni ló wá ń fowó kún ni àbí ìjọba?
Mọ̀nàmọ́ná ò
Yóò lọ sí kò
Aládàáni.
Àbí ìjọba?
lọ́wọ́ ìjọba náà ní.
Aládàáni ni, aládàáni ló fi kún. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ.
Torí irú ẹ má bínú o.
Ẹ ń ta bọ́ọ̀lì. Ẹ lọ kó ẹ lọ́rọ̀ gẹ̀dẹ̀ wá. Ẹlẹ́ń ta bọ̀ọ̀lì, ebi ó bẹ iye tẹ́ bá lẹ́fẹ̀ẹ́ ta bọ̀ọ̀lì yín ni. Ta ni ó béèrè lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ni.
Bó bá wù mí, máa ní mi jẹ́ bọ̀ọ̀lì.
Àmọ́ irú ọ̀gá àgbà àjọ tí a mẹ́nu bà yìí, á rí pé àjọ yìí kò ń ṣe ti aládàáni, ìjọba ló ní.
Bẹ́ẹ̀ni, NEC. Èwo?
Tí Bẹ́ẹ̀ ni, ìjọba ló ní.
NEC.
Ọ̀gá àgbà wọn ló sì jáde pé tọ̀, owó tí wọ́n fi kún yìí kò rí bẹ́ẹ̀ o, yóò rí bẹ́ẹ̀. Gbogbo ara sì mọ̀ pé lóòótọ́ ni wọ́n fi owó kún wọ̀ wọ́n. Gẹ́gẹ́ bí ntẹ́yìn náà wàá sọ nísìnyí pé aládàáni òun ló lè fi owó kún, tí ò bá sì tẹ́jọba lọ́rùn, wọ́n ní irọ́ àwọn àbọ̀. Gbogbo ohun tá à ń rí báyìí, ó jẹ́ ká mọ̀ pé ìjọba náà nípa táwọn náà
Wọ́n ní díẹ̀ wọ́n ní lára ẹ̀.
Ó ní ipa.
Nínú ẹ̀.
Ẹ jẹ́ sọ fún yín, ẹ jẹ́ sọ fún yín. Ìjọba ní shares nínú privatization yẹn. 51% ló jẹ́ tìjọba. Ìdí nìyí tẹ́ mo fi ń gbọ́ pé ìjọba fi oyè báyìí kún kíní ọ̀rọ̀ mọ̀nàmọ́ná, ìjọba fi oyè báyìí kún ọ̀rọ̀ mọ̀nàmọ́ná. Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ tó ń pín iná ká, tẹ́ bá wo àwọn generation gencos, aládàáni ni. Ìjọba náà ní shares níbẹ̀, bó ṣe ní transmission, ìjọba ló nìyí. Òun ló wà lóṣogbo, National Control Center tó wà lóṣogbo. Àwọn transmission nìyẹn, àwọn tí wọ́n ti ibi tí wọ́n ti ń pín, tí wọ́n ti máa pín fún àwọn ìlú, àwọn Àpínnáká, àwọn distributors, àwọn discos.
Ará ìlú.
Transmission náà ti lọ gba iná. Ó sì lè wu èmi kí n lọ transmission, kí n sọ pé kí transmission láwọn fẹ́ fún mi ní 20 megawatts, kí n sọ pé mi ò nílò tó 20 megawatts, ẹ fún mi iná tí màá lè tà, tí màá dẹ̀ lè gbowó mi. Kí ni ẹ fún mi ní 8 megawatts. Wọ́n lè fún mi ní 8 megawatts ẹ kí n wá wò pé, ah, wàhálà ó jẹ́ kúkú ti 8 megawatts sí bí apá ibi táwọn olówó wà.
Tó máa powó wọlé.
Bẹ́ẹ̀ tí màá ti lówó gbà. So ẹni àmọ̀rí ìbá kú bí tàwọn yòókù kọ̀ọ̀kan mi ibi tó wò tèmi bá ti ń wá ni.
Wá.
Ìdí tẹ̀mí fi sọ bẹ́ẹ̀ ni pé a rí àwọn àdúgbò tó jẹ́ pé láti bí 2014, 15 ni wọ́n ti ra, tí wọ́n gba owó jọ, tí wọ́n ní wọ́n fẹ́ ṣe transformer. Di báyìí wọ́n ti so náà sórí rẹ̀, torí pé àwọn èrò tẹ́mi rò ní pé àwọn èèyàn lè wo pé èló làwọn ìfẹ́ máa fún mi, tá a sì rí àwọn iléeṣẹ́ ńlá míì bíi báǹkì, bíi kinní, tí wọ́n ó ra transformer lónìí, tí wọ́n sì so mọ́, torí pé wọ́n mọ iye tí wọ́n mọ̀ san.
Wọ́n rí.
Torí pé kíni, ètò ìjọba lórí ọ̀rọ̀ ọ̀nà kò sí fún mẹ̀kúnnù. A ní ẹnìkan, olóṣèlú kan tó jẹ́ òun náà ń gbà ọjọ́ mọ tó jólógun, tí wọ́n sọ̀rọ̀ nípa tẹlifóònù. Ó ní tẹlifóònù ó ń ṣe fún gbogbo èèyàn. Nígbà náà wọ́n ní kúkú tọ́nu gbogbo bí wọ́n ní wọ́n ti ń lo GSM tá à ń gbé kiri nísìnyí. Wọ́n ní wọ́n ti ń lò ó pé o lè pe vulcanizer rẹ, táyà mi jò, wá bá mi bí báyìí. Wọ́n ní wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ láwọn orílẹ̀-èdè kan láfíríkà ńgbà náà. Àwọn sì tí ní tẹlifóònù. Nígbà wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, òun ló wà ní àkóso ètò ìbáraẹnisọ̀rọ̀ nígbà náà. Ó ní tẹlifóònù òun ṣe fún gbogbo mẹ̀kúnnù.
Wọ́n ti rí bíi tiwọn nìkan.
Ó dà gẹ̀ bá
So ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná ó ti fẹ́ máa di bẹ́ẹ̀ báyìí nísìn, tí ò ní jẹ́ fún gbogbo ènìyàn.
Ìmọ̀ràn owó wà lẹ wá ní fún ìjọba, torí kíní yìí ti ń di pé ó ti wá ń pa àwọn aráàlú lára bí a ṣe ń kásẹ̀ abala yìí lẹ̀? Ìmọ̀ràn wo lẹ ní?
Ìmọ̀ràn tẹ̀mí lè fún ìjọba, torí èmi ò lè ní kí wọ́n ó gbà á lọ́wọ́ àwọn aládàáni, torí mi ò rò pé irú àbá bẹ́ẹ̀, ìmọ̀ràn bẹ́ẹ̀ lè wé tí ìjọba.
iná padà
Ń tẹ̀mí ó kàn gbàjọba láàyè ni pé kí wọ́n jẹ́ kí àwọn nǹkan tá a fi lè generate iná fúnra ra wa kó rọrùn àti lè rí. Káwọn àwọn èèyàn wa náà tó tún jẹ́ àwọn researchers, kí wọ́n lọ sínú research dáadáa. Ayé àtijọ́, bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́ borehole, ẹ mọ̀ wá bíi millions, ẹ mọ̀ owó ńlá, owó ńlá. Nísìnyí, pẹ̀lú 300,000, 400,000, ó lè gbẹ́ borehole tó sì mọ lómi ilé rẹ, tó mọ̀ bóyá ìjọba lómi àbí ò lómi.
Bẹ́ẹ̀ náà kí wọ́n jẹ́ ó rọrùn fáwọn tí wọ́n ń ṣe bíi solar panel, òòrùn kúkú wà bí. A ní àwọn oríṣiríṣi nǹkan tá a lè sọ di iná mọ̀nàmọ́ná tá a lè lò tí ó wúlò fún wa níwọ̀nba tá a fẹ́, tí ì ṣe alálòjù paraku, tí ó sì wúlò fún wa, tá a tanná, tá a gbogbo tá a bá fẹ́ lò tá a lè lò. A dúpẹ́ pé àwọn ní òyìnbó báyìí wọ́n ti ń ṣe àwọn bọ́ọ̀bù tí ì jẹná, tẹlifíṣàn tí ì jẹná, fíríjì tí ì jẹná, air condition tí ì jẹná. Ńgbà bá nírú gbogbo bẹ́ẹ̀, kò ní sí ọba àfikúnwó náà, ọba àfi ńgbà tí ìgbà tí ló náà yín sọ́kàn mi ó balẹ̀.
Á rọ̀ wá lọ́rùn.
Irú àmọ̀ràn tèmi rò pé mo lè ní kí wọ́n ṣe nìyẹn.
Ó dáa.
Ṣeun wa.
Ẹ ṣeun púpọ̀ pé a pè yín tí ẹ tún jẹ́ wa lónìí. A lérò pé tá a bá tún pè yín lọ́jọ́ mi náà, ẹ tún jẹ́ ìpè wa. Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé gan.
Ó dà, ẹ̀yin ará ilé náà lè ti rí tí àti yànnà látàárọ̀ awuyewuye tó rọ̀ mọ́ fífi owó kún owó náà. Òun náà ni wọ́n sì ti gba ìjọba náà nímọ̀ràn pé gbogbo ohun tí a bá nílò láti rí i pé iná yìí à ń pèsè ẹ̀ dáadáa tí ò ní pa wá lára, kí á jẹ́ kó wà ní àrọ́wọ́tó wa. Níbí náà láti mọ̀ dágbére fún abala yẹn tí a mọ̀ kọjá sí abala tó kù. Ẹ̀yìn náà ní ibi tí a ti mọ̀ darapọ̀ mọ́ èdè àyàn tí àyàn tún mọ̀ bá wa sọ̀rọ̀ lówùúrọ̀ yìí. Nígbà tí a bá padà dé, àwọn abala tó kù náà ó mọ̀ ògùn afẹ́fẹ́. Ẹ mọ̀ yìí kó ń bẹ̀, à ń padà bọ̀.